Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ ẹ sì tún fi ń rí wa kò ní fọ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé àwọn àgbààgbà mùsùlùmí, àwọn àgbààgbà Islam, wọ́n ti bínú dìde sí ọ̀rọ̀ ìjà ẹ̀sìn? Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé ìjà ẹ̀sìn ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, débi pé wọ́n ti mú ẹ̀sìn mọ́ ìtàn Yorùbá. Ọ̀tọ̀ ni wọ́n ń pa ìtàn Yorùbá pé mùsùlùmí Lárúbáwá ló kọ́kọ́ wá sí ilẹ̀ Yorùbá, páwọn ló dá aṣọ sí wọn lọ́rùn. Bẹ́ẹ̀ lọ́tọ̀ ni àwọn kan tún ní èdè Lárúbáwá, ẹ̀sìn yẹn nìkan ni ẹ̀sìn tọ́lọ́run ní ìtẹ́wọ́gbà. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ sìn, àwọn àgbààgbà ti jáde, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti lahùn lórí ìjà ẹ̀sìn. Bákan náà, àwọn kan tí wọ́n tún dìde nínú mùsùlùmí, ọ̀tọ̀ nìkan jáde tó sọ pé ọwọ́ òun ni kọ́kọ́rọ́ àlùjọ́nà wà. Ẹ jọ̀ọ́ o, ṣé Ọlọ́run tún ti ṣe spare key àlùjọ́nà ni tó fi jẹ́ pé ọwọ́ tiẹ̀ ní kọ́kọ́rọ́ àlùjọ́nà wà? Ẹ̀yin mùsùlùmí yìí, ẹ̀ ní pààyàn débi pé láàárín àwọn mùsùlùmí sí mùsùlùmí, ká sọ pé ìfẹ́ ò sí láàárín wọn, wọ́n ń bára wọn jà, wọ́n ń bára wọn yànjì. Díẹ̀ ló kù gan wọn bá máa dánṣẹ́ wò lára wọn, torí ńgbà tí kan ti sọ pé Ọlọ́run fún òun ní kọ́kọ́rọ́ àlùjọ́nà, tó dẹ̀ jẹ́ pé ìgbà tí Ọlọ́run máa gbé Kùránì sọ̀kalẹ̀, wọn ò fi orúkọ tiẹ̀ sí, ó wá dé sìn, ó lọ́lọ́run fún òun kọ́kọ́rọ́ àlùjọ́nà. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ọ̀tọ̀ ní pọ́n máa kọ́kọ́ ń bá àwọn Kìrìsìtẹ́nì pò tó máa ń bá wọn jà, ọ̀tọ̀ ní pọ́n máa ń bá àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà jà náà, ìjà nílé, ìjà lóko, tó túmọ̀ sí ìjà ní láàárín gbogbo wọn kúra. Débi pé lọ́wọ́ báyìí, wọ́n ti fẹ́ máa compare ìgbé ayé Jésù àti ìgbé ayé ànábì mọ́ra wọn. Débi wọ́n tún wò pé Jésù lò 32 years, ànábì lò 60 plus. So tó túmọ̀ sí wípé ànábì nìkan ló ní ẹ̀sìn tó special nínú gbogbo àwọn ànábì, nínú gbogbo ànábì nìkan ló ní ẹ̀sìn tiẹ̀ lọ́tọ̀, ìyẹn ànábì Muhammad. Nínú gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run rán wá, òun nìkan ló dá yàtọ̀. Ṣùgbọ́n àwọn onílé gíláàsì ti ń ba gbogbo ìtàn jẹ́. Oríṣiríṣi ìtàn là ń gbọ́ báyìí. Ọ̀tọ̀ làwọn kan ní mùsùlùmí ní ọ̀nà àbáyọ, ọ̀tọ̀ nìkan ní mùsùlùmí ní ẹ̀sìn tí Ọlọ́run lọ́wọ́ sí. Ṣùgbọ́n bó ṣe wà tó yìí o, ṣe é mọ̀ pé gbogbo iṣẹ́ ìyanu tí Jésù ṣe, gbogbo ẹ̀ ní ànábì recognize, gbogbo ẹ̀ ní Kùránì gan testify sí pé yes, lóòótọ́ ni ó ṣe é. Ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé àwọn mùsùlùmí míì, a ò tí ì rí iṣẹ́ pàtó bí àwọn iṣẹ́ àmì kankan náà tí Muhammadu ṣe, ṣùgbọ́n wọ́n gbàgbọ́ wípé gbogbo ọjọ́ ayé, ogun ni bàbá fi jà. Tá a bá sì máa wò ó, ṣẹ́rí ẹ̀sìn tí wọ́n ń jà sí i, ẹni tí Ọlọ́run gbé lé lọ́wọ́ tó jẹ́ ànábì Muhammad, ó jẹ́ ẹ̀dá kan tó jẹ́ wípé kò mọ́kọ débi pé ó fẹ́ mọ̀ ọ́ kà, ṣùgbọ́n ọgbọ́n Ọlọ́run, ọgbọ́n Ọlọ́run ni ó fi ń darí náà, tó fi wá jẹ́ pé a lot of graduates, àbí ká pè wọ́n ní graduate, àbí ká dẹ̀ pè wọ́n ní a lot of scholars nínú mùsùlùmí sìn, wọ́n ti wá fẹ́ máa sorí gbogbo ẹ̀, wọ́n ti fẹ́ máa sorí ẹ̀ kodò. Nígbà yí ànábì gan, wọ́n fi jẹ́ kó yé wa pé ànábì ò kọ tàbí kó criticize àwọn ẹ̀sìn tó kù, débi pé gbogbo wọn jọ ń wà ní ìrẹ́pọ̀ ni. Kò criticize ẹ̀sìn dépò pé ó fẹ́ sọ pé ẹ Kìrìsìtẹ́nì kan tàbí pé ó bá àwọn ẹlẹ́bọ jà. Wọn ò fi yé wa débẹ̀. Ṣùgbọ́n àwọn ti sìn irọ́ o, wọ́n máa sọ fún ẹ pé ẹ̀sìn kan ni ò dá, ẹ̀sìn kan ló dá, débi pé wọ́n tún bára wọn jà ní inú ẹ̀sìn, wọ́n tún bára wọn jà. Gẹ́gẹ́ bí ìtàn tó fi yé wa pé Ànábì jagun ni o, jagunjagun lànábì, ṣùgbọ́n kò sí nínú ìwé ìtàn pé ànábì lọ, ó lọ jagun pé bóyá ó lọ kojú ìjà sí wọn, bí kò ṣe pé ó ń jagun láti fi dáàbò bo ara ẹ̀ tìyẹn tó bá kógun wá, àti wípé láti fi dáàbò bo àwọn èèyàn rẹ̀. Ṣùgbọ́n àwọn ti sìn irọ́ o, ẹnu gan ló fi ń jagun, wọ́n ti fẹnu bà a lot of things jẹ́. Tó dẹ̀ jẹ́ pé ìgbà ìwáṣẹ̀ tí wọ́n máa mú ẹ̀sìn mùsùlùmí yìí wọ orílẹ̀ Yorùbá, ṣe rí àwọn bàbá tó mú ẹ̀sìn wọlé, wọn ò ṣe ní ìṣe wọ̀nràwùrù tí àwa ti sìn ṣe. Kódà wọ́n bónílé ṣe, wọ́n bá àlejò ṣe, débi pé wọ́n fi ìwà pẹ̀lẹ́ kùtù ni wọ́n fi ṣe é. Ìwà pẹ̀lẹ́ ló fi mú wọlé nítorí wọ́n fi ìwà kún un. Ṣùgbọ́n ṣe rí àwọn tìsín, irọ́ o, ìjà ló fi ń kún un. Nígbà ìgbà títí àwọn tó máa mú ẹ̀sìn Islam yìí wọlé, wọ́n fi sùúrù àti ìwà wọ́n fi gbé ẹ̀sìn náà wọlé ni. Ṣùgbọ́n sìn àwọn eléyìí, irọ́ o, wọ́n kọjú ìjà sí ẹlẹ́sìn kejì wọn ni, débi pé wọ́n ń criticize Christian. Ṣùgbọ́n normal normal, táwa bá fẹ́ sọ, tí àwọn Kristẹni bá dìde pé káwọn tiẹ̀ wẹ̀ ṣe fún wọn lẹ́ẹ̀kan, àìfàìmọ̀ kí mùsùlùmí má kábàámọ̀, nítorí the way bí Kristẹni ó ṣe ṣe tiẹ̀ á fẹ́ lágbára. Ṣùgbọ́n gbogbo kókókó táwọn mùsùlùmí mú nǹkan wọ̀nyí ló fi ń affect life wọn. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. Bẹ́ẹ̀ ni, níbo ni àwọn ògo Ìlọrin wà? Munafios ní gbogbo wọn. Bàbá àgbà, bẹ́ẹ̀ ni wọ́n ní gbogbo àwọn bàbá àgbà Adam ló jẹ́ kí Ìlọrin ní ipò nínú ẹ̀sìn kí àwọn Fúlàní tó ń fi ẹ̀sìn gba ilẹ̀ lọ́wọ́ wọn, tó fi gbalẹ̀ lọ́wọ́ onílé pẹ̀lú àlejò, pẹ̀lú ìwà tó tako ẹ̀sìn Islam tí wọ́n dẹ̀ ń hù kiri. Ẹ yí padà, ẹ̀sìn Islam kì í ṣe èyí. Rándanràndan ló dẹ́kun tó ń ṣe. Bẹ́ẹ̀ ni o, rándanràndan ló kù tí wọ́n ń ṣe o. Bẹ́ẹ̀ ni ọ̀kan ló ní ń bolẹ̀ yín wà ní gbọ́lẹ̀ wà ní gbogbo ìgbà yìí wá kó tó di pé ó dì báyìí. Ọlọ́run yóò ṣe àtúnṣe nítorí pé gbogbo ẹ̀ ti ń fọ́jú pọ̀ o. Àwọn àlùfáà òde òní ti kùnà nínú iṣẹ́ wọn gẹ́gẹ́ bí mùsùlùmí onímùsùlùmí ni òun náà, gẹ́gẹ́ bí àwọn àlùfáà òde òní ti kọjá ẹnu ààlà wọn, wọ́n ti kọjá ẹnu ààlà Àlùkùránì. Mùsùlùmí ni òun náà, àlùfáà tó bá lòdì sí àwọn baba ńlá wa bíi Ṣàngó, Ọya, Ọ̀ṣun, Ọbàtálá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Allah kò rán yín níṣẹ́ o. Kí ẹ mọ́ sọ̀rọ̀ sí àwọn òṣèbọ òṣègùn. Ẹ gba ìkìlọ̀ tí ẹ bá fẹ́ rí ojúrere ẹlẹ́dàá yín. Ẹ wẹ́ ń yá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́ o. Nígbà tán gbé yín wá báyìí sílẹ̀ Yorùbá, tẹ́ ẹ tún wá ń sọ̀rọ̀ against ilẹ̀ tẹ́ ẹ bá, tẹ́ ẹ ń sọ̀rọ̀ against àṣà àti ìṣe tí ẹ bá. Ẹ wo, ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ. Yorùbá Nation la fẹ́, no retreat, no surrender. Wóò, ó dàbọ̀.